It is an established fact that slums do not only exist in developing countries but also are found in developed countries around the world. With consistent statistical analysis of slum settlements across the world, it is evident that the rate of slum formation has been on the increase in some parts and in others reducing due to economic development. Here in Ebute Metta East, Lagos mainland, lies the unpopular Agoro slum.
Oko bàbá Àgòrò tí ń exist nísìn láti kán tó bí èmi rárá tó rí bàbá mi.
Agoro community is one that has been in existence even before the birth of my father.
So ìbá àgbà tí mo fi gbọ́njú mọ̀ níwèé tó wà lọ́wọ́ tèmi bí 1894, omi dẹ̀ yí wa ká.
But according to the document in my possession, it dates back to 1894. Agoro community is surrounded by water, and that's what makes fishing the most predominant occupation.
Ìyẹn la ṣe fi ń dẹ ẹja, la fi ń ṣe ọrọ̀ ajé. Ẹ dé bí onípọ̀nmọ́.
Also, the pomo sellers are there for trade, and they have been there for a while now.
Ibi tí wọ́n ti ń ṣọrọ̀ ajé tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n àwọn náà ti wà mẹ́rin sí ọlọ́nà.
As old as the sellers are, they also inherited the business from their mothers.
Àwọn tó tún wà mẹ́rin sí pàápàá, àwọn yẹn wọ́n tún jẹ́ bí ọmọ sí àwọn tó ti kọ́kọ́ wà ńbẹ̀.
That's to prove how long they have been in the business.
Ìgbà tí màá kọ́kọ́ dórí baálẹ̀ mo lọ sí LAWMA, mo lọ bẹ̀rẹ̀ kan fún wa náwọn àwọn kìíní ìdálẹ́nu sí wọn.
Concerning the death, when I became the Baale, I visited LAWMA to request for bins that would be placed at different parts of the community in order to reduce the death.
Ká place ẹ̀ káàkiri àwọn ibì kan ní gbogbo ìgbà yẹn. Akọ̀wé nígbà yẹn. Ìgbà tó dẹ̀ di pé ó yá, kíní ẹ̀ ò, wọn ò ṣe fún wa. Nǹkan tí èmi kàn mọ̀ tí mo rí tó dá mi lójú ni pé àwọn PSP wọ́n máa ń gbé mọ́tò wá.
But my request was not granted. However, waste management operators usually come. There is no form of business that is absent in this community, and we thank God for that.
So kò sí ọrọ̀ ajé tó sí ìlú yìí. A dẹ̀ ń dúpẹ́ f'Ọlọ́run.
Over the years, the people of Agoro slum have been able to carve a niche for themselves and earn a living, of course through small-scale businesses, which is the core of this report.
Èmi ń tẹja, mò ń tedé, mò ń takàn.
I sell fish, shrimps and crabs, and my husband is a fisherman.
Tẹja, ọkọ mi ń pẹja, ó tọ́lọ́ ọkọ mi lólórúkọ omi tí wọ́n ń pẹja. Ṣùgbọ́n mo méjèèjì nǹkan tí mo tún ṣe ń sìn, mò ń ṣe yẹn náà, mo dẹ̀ tún ta omi.
He is the head of fishermen here. Aside from that, I also sell water, which is sourced from Freeman and it is good for drinking.
Omi yìí àti Freeman, ibẹ̀ ni mo ti fà wá síbẹ̀. Omi tó da ni, tó ṣe é mu ni. Ìgbà tí a ti ń tomi sìn, á ti wọ 10 years.
I've been in this business for about 10 years now.
Inú owó ẹja yẹn ni mo ní tí bá tún yọ business á tún yọ owó fún mi.
I got the capital from my fish business savings in order to have another means of income.
Ìka ìlú ò dọ́gba.
Sometimes I sell on credit because all fingers are not equal.
Ẹlòmíì máa rà á ní kò sí change lọ́wọ́ òun. Mo dẹ̀ accept pé iye àtàbà kí fọwọ́ mẹ́wàá jẹun.
My income, no matter how small, as long as I don't spend recklessly, still goes a long way in feeding and schooling my children.
À fi rán àwọn ọmọ lọ sí school. Àìmọye ọmọ mi tó tẹ̀ jẹ́ pé wọ́n ti jáde. 10 naira, 20 naira la fi ń pa, 40 naira la fi ń pa ń bẹ̀.
I gain 10 naira, 20 naira, 40 naira and so on, as the case may be. I also use some of the monies to help the needy in this community.
À yọ́nú owó yẹn, à fi ṣe àánú ládùúgbò.
It's been over 30 years since I started this business. I inherited this business from my mother. It's a profitable business and I'll also hand it over to my children. I sell these ones for about 2,000 naira, 2,500 naira, and the small size bald ones for 50 naira, 100 naira, and 200 naira. I make 4,000 naira, 3,000 naira or thereabouts. However, I sell on credit. Most of my buyers pay the night after collecting on credit. Both wholesalers and retailers come here to buy. We benefit and also contribute to communal development through this business. So we take certain medications.
Times a máa ń lọ sí bank, a máa gbowó, a máa fi ra wọn.
I got a loan to start this business from the bank.
Ohun tó fi wù wá ò ju pé nígbà tá a wò ó pé nínú àwọn nǹkan ọ̀sìn, ẹlẹ́dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń bímọ púpọ̀.
It was inspired by the productive nature of pigs compared to other livestock.
Mo ti wà lẹ́nu ẹlẹ́dẹ̀ láti year 2013.
I have been in this business since 2013.
Yearly, tá bá ra ẹlẹ́dẹ̀ bí at least 15.
Yearly, I buy about 15 gilts.
So àwọn bí yẹn sometimes wọ́n máa ń bímọ bí mẹ́wàá mẹ́wàá.
Some of the gilts yield about 10 to 20 piglets.
A máa ní 50,000 wà, oní 25 wà.
The prices, which could be 50,000 naira, 25,000 naira, more or less, depending on their sizes and ages.
Ó depend lé yearly wọ́n bá ṣe bí ọjọ́ orí wọn bá ṣe rí. Now, iṣẹ́ yìí àwa náà gbé iṣẹ́ yìí wá ságbègbè because area ibi táwa ti ń sin àwọn nǹkan, ó jẹ́ ibi tó jẹ́ pé a ti máa ń ṣí wọ́n lẹ̀, wọ́n lè wọnú rà, wọ́n lè wọ everywhere.
This community is most suitable to rear them because they like dirty environments where they are able to feed well.
A máa ń lọ ra àwọn èso tó bá ti bàjẹ́ díẹ̀, bí tó yẹ pé bóyá ó ti luwò lára tí wọ́n a máa ń lọ rà.
They also feed on spoilt fruit and ugu leaves.
A ní àwọn customers láti Ghana, then a ní àwọn customers tó yẹ pé àwọn náà máa ń tà lọ́jà.
I have customers from Ghana and I also sell to butchers and retailers who sell to everyday consumers.
It is evident that amidst continuous strife in abject poverty, coupled with the uninspiring and death-filled environment, Agoro community is thriving economically. Small-scale businesses are transforming the reality of the people whose names seem long forgotten in the good book of the government.
We were told that we would be moved to Agbowa. It is still under renovation, but pending the time we would leave, they should try to help us upgrade it to the modern standard.
Kọ́ má lé wa o.
We need the government's help to improve our lives, but they should not move us away. This place is usually flooded when it rains. The government could help us create good drainage system and tar the roads.
I implore the government to help us with land and money to take care of these pigs. Also, we will be glad if we have the opportunity to live here so as to enhance our lives.
Despite all odds, it is apparent that these people see life beyond the slum and its inadequacies. They put life into it through small-scale businesses to enhance their lives and be happy, although not without hoping for a better tomorrow.